Ní jẹun.
Lẹ́yìn jíjẹ àti mímu, kí ló kàn? Ó yẹ bẹ̀rẹ̀ sí ní lù ú.
Màá jẹ́ kó mọ ọdún èèyàn tí mo jẹ́.
As it is, it is late.
Late how?
Níbo lè lọ láti joy? Mi sámọ mo kò ń wò pé owó ti pẹ́ ta ti ń wá yín.
Mo láti jẹ́ ti rìn ìrí gbọ́ láwọn mo ti kárí jọ bọ̀tí ẹni ọjọ́ 3 mo pè jẹ́ ń túraká torí mi lè wá para mi.
Máa kéde yín fún gbogbo ara, yóò máa mọ̀ nǹkan tó ń ṣe yín, nǹkan ṣe yín, nǹkan tí mú yín láì ṣajá ajágun òṣó tó báyìí, nǹkan ṣe yín. Irú kí ló wà nú ẹ̀jẹ̀ wọn tó ń tì wọ́n gàràgà? Gbogbo obìnrin ló fẹ́ lọ lára ẹ̀.
Ó ti tó ẹ, ariwo ẹ pọ̀, ṣó rí pé ìta gbangba ló wà ní.
Ẹ wo tí mo fẹ́ béèrè ni pé ọmọkùnrin tẹ mú lọ tí wọ́n bẹ́ lórí yẹn, ìṣe wo ló ṣe? Ṣó jalè ni àbúbó kábíyèsí? Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo bí àwa kọ́ la máa dáhùn sí ìbéèrè tó ń béèrè yẹn. O ti gbọ́.
Ẹgbẹ́ tí mo mọ̀ jẹ dé.
Gbogbo ohun tó ń wò yìí, wàá ṣe àsùn ẹ̀.
Àwọn òkú àwọn aládùúgbò, àwọn òkú wọn dànù o. Ẹ̀yin ilẹ̀ yẹn ń ta pátá ní sẹ́gun lè ń ta wá nù.
Ṣé ti ọdún tá a fẹ́ ṣe lọ́la àbí ti ohun ètùtù tó jẹ́ pé wọ́n ló kàn?